Ọba tó wà lára àwọn afurasí tí wọ́n wà lórí ikú àwọn sójà ní ìpínlẹ̀ Delta ti fara rẹ̀ kalẹ̀ báyìí. Kábíyèsí kan ní ìpínlẹ̀ Delta, Ọba Clement Ikolo, táwọn sójà kéde rẹ̀ pé àwọn wà lórí ikú ọmọ ogun 17 tó wáyé ní Okuama, ti lọ́ọ́ fara rẹ̀ kalẹ̀ fáwọn ọlọ́pàá báyìí. Nǹkan bíi aago 7 alẹ́ kù ìṣẹ́jú 19 lọ́jọ́bọ̀ ọjọ́ 28 oṣù kẹta ọdún 2024 ní Ọba Ikolo wọ olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta lọ. Kọmíṣánná ọlọ́pàá Delta Olúfẹ́mi Abániwọ́ndà ní Ọba Clement Ikolo wọlé tọ̀, tó sì ṣàlàyé fún un pé ohun táwọn sójà ń wá rèé. Ṣáájú kó tó jọ̀wọ́ ara rẹ̀ fáwọn ọlọ́pàá ní kábíyèsí ìlú Ewu ti kọ́kọ́ bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó tẹpẹlẹ mọ́ pé òun kò mọwọ́ mẹsẹ̀ nípa ikú àwọn ọmọ ológun 17 náà. Bright Edafe, alūkkóró ọlọ́pàá Delta, fìdí rẹ̀ múlẹ̀ pé Clement Ikolo ti wà ní àkàtà ọlọ́pàá ìpínlẹ̀ Delta báyìí. Tẹ́ ò bá gbàgbé, òwúrọ̀ Ọjọ́bọ̀ náà ní iléeṣẹ́ ológun Nàìjíríà kéde èèyàn mẹ́jọ tí wọ́n wá lórí ikú àwọn sójà 17 ọ̀hún. Wọ́n ní wọ́n mọ̀ nípa rẹ̀. Lára wọn ni ọba tó fara rẹ̀ kalẹ̀ fáwọn ọlọ́pàá báyìí. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.